Kò tì í.
أدام الله حياته.
Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ́ ń bílẹ̀ nìyí tọ́lọ́ ní kẹ́ máa gba àwọ́dù ní àdúgbò kankan wájú bàbá. Ẹ̀ mọ oore tọ́lọ́hún ṣe fún yín. Wọ́n bá ní àlùfáà 1,000 èèyàn kan ṣoṣo. Èèyàn kan tí wọ́n ń túmọ̀ sí 1,000.
Allah.
Ilà àfà àwọn nìyí. Kìí sàwọn àfọ olè o. Kìí sàwọn àfà gírígírí, àwọn àfà à ń purọ́ o. Kìí sàwọn àfà mórí náà sí ọ o. Tóun gan orí náà sí rẹ̀. Àwọn bàbá yìí nìyí, àwọn alájókòó tì í. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wá wájú wọn ní tẹ̀ ń wá ń gba àwọ́ọ̀dù ni, ẹ̀ ń ṣàdúrà fún ni, ẹ̀ ń mú wá fún wọn ni, ẹ mà sórí rè.
Alhamdulillah.
Ẹ sórí rè. Aláàjì wa Nureni, Ọlọ́run wọlá bàbá tí mo jókòó tì í, yóò wá wọlá àwọn méjèèjì tó tara wọn jáde, ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Amina.
Bẹ́ẹ̀ bá sáámi fún ọ tìdùnnú tìdùnnú, òun náà ní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Amina.
Bàbá èèyàn dáadáa ni, ọmọlúwàbí èèyàn làlùfáà Aláàjì wa Nureni. Sẹ́ẹ̀rí pé Ìlọrin lèmi, Ìlọrin lèmi, mo sì wá mọ Nureni tí mo sì wọ́n léèyàn dáadáa. Ẹ̀yin tẹ́ ń bá ń bẹ́ẹ̀ ha rẹ̀ tẹ́ bá ní kì í ṣe èèyàn, ẹ̀yin gan lè dá.
Allah.
Ńgbà àárọ̀ 100 mẹ́lì ń gbé yẹn dáa. Òun wá ń gbókè, ìwọ ń gbé sálẹ̀, ìwọ tó wá gbé sálẹ̀ ní ẹ̀ wọ́n kàn kọ́ da ni bá kọ́ da, ìwọ ni ọlọ́ yẹrẹ ẹ wò lọ́ àrò kí wọ́n wo búrẹ́ẹ̀nì ẹ wò. À ń bẹ nínú oṣù Ramadana, oṣù ẹ máa wo oúnjẹ ẹ gbọ́dọ̀ jẹ nítorí ìbẹ̀rù ìmí Ọlọ́run. Ẹ máa wò ìyàwó yín, ẹ gbọ́dọ̀ rún, òun náà gbọ́dọ̀ béèrè rún, kò sì gbọ́dọ̀ múra jù lọ́sàn-án gangan, kọ́ wá sí gbogbo ẹ̀ hagaga hagaga, kọ́ máa gbọ́dọ̀ ayé ẹ̀wà ti ṣe tán. Inú oṣù èèwọ̀, obìnrin ò gbọ́dọ̀ ṣe tí ó mú ọkùnrin tagìrì. Kọ́ á gbé ẹ̀ ṣe bọ́kọ̀ mi ni aláàrí ni nà wọ́n ẹ̀ oṣù yìí kọ́, kì í ṣoṣù yìí, ó lè ṣe bẹ́ẹ̀ nu Rajab. Bọ́ọ̀ bá gbàgbé nu Rajab, bọ́ọ̀ bá ti gbé agaga bọ́lọ̀ ṣe bọ́ tó tó kó bẹ́ẹ̀ tó ṣe lẹ̀gẹ̀dì, tọkọ rẹ bá ní wá ní máa tú. Bọ́ọ̀ bá tú nú àwẹ̀ arúgbó kò sí nǹkan kan. Èyí ṣe tó òfin gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ nu Ramadana, ọkọ ń gbà, ìyàwó ń gbà, ọmọ ń gbà, láńlọ́ọ̀dù ń gbà, tẹ́nàtì ń gbà, ọba ń gbà, òjòyè ń gbà, ìmáàmù ń gbà, màmúmi ń gbà. Láàrin gbogbo wa yìí ní àwà yìí, ẹni abárí abẹ́ni Liberty Stadium báyìí, ẹni abárí tó bá mu kóòkì láàrin wa yà yìí lẹ́yìn pé ó jẹ́ Kírísítẹ́nì, tá a bá béèrè ọkọ rẹ tó gbé ẹsẹ̀ rí báyìí ta ni kí ló kọ rẹ? Fani ẹ Mustapha ni, a sì lù ọ́ pa, wọ́n pa ọ́ yẹn yẹn ni. Torí kí ni irú Mustapha wo ni tiẹ̀ tó ọ̀gbà Ramadana? Kí ló pè é sí ọ? Apá ń dùn ọ́, ọwọ́ ní ọ dókítà ní kò ọmọ gbààwẹ̀ apá. Ọfọrùn ẹsẹ̀ yín lásán tí wọ́n fi kíní rọ́ọ̀bù wọ kíní tí wọ́n fomi gbóná bà wọ́n ní ọ̀lẹ́ láwùjọ tètè bá rọṣẹ̀ mọ́nì, wọ́n ní bá ti lò sí kí ni lò sí, kí ni kò lò sí ẹsẹ̀. Ramadan inú kéwúta kéré náà bàbá tí mo wà lọ́dọ̀ wọn yìí, bóyá yọ̀kan bóyá èyí tí ó bẹ́ mi láyé mọ́lá wà nù ẹ̀. Ẹlòmíín bẹ́ẹ̀ nu wa ní ìdí hẹ́ndì Ramadan rẹ̀ rí, àmọ́ àìmọ̀ rẹ̀ òjò gbà dáadáa kó wú Ọlọ́run lérí pé ah, ó sì gbàwé náà dáadáa bí ìpọ́nmọ̀ pé òun lọ nìyí. Ẹ bójú gbàwẹ̀, ẹ.
Fetí gbààwẹ̀, ẹ fọkàn gbààwẹ̀, ẹ fẹ̀mí gbààwẹ̀, ẹ fi gbogbo rúkìnù ara yín gbààwẹ̀. Òun ni ntọ́ tẹ̀lé Ramadan wa nù.
فأدي حقوقه قولا وفعلا.
Ẹ ṣe níṣẹ́, ẹ sì ṣe lọ́rọ̀, ẹ gbàwẹ̀ báwọn. Kọ́dà ẹ̀yin ọlọ́rọ̀ ẹ̀yìn bẹ́ẹ̀ bá pín owó tán wájú àwọn àfa àwọn àánú àwẹ̀ tó bá dẹ̀ nǹkan gbé àá. Àwọn afọ síta ń tẹ̀lé ẹ̀wọ̀n náà kúlẹ̀ alọ́wọ́ ayé rẹ̀ sì bàjẹ́.
فأدي حقوقه قولا وفعلا.
Ẹ ṣe níṣẹ́, ẹ fi tẹ̀lé, ẹ lò lọ́rọ̀, ẹ gbàwẹ̀. Ọkọ yóò máa wo ìyàwó ẹ̀ tàánú tàánú nínú oṣù yìí ni, ìyàwó ọmọ wo ọkọ ẹ̀ tàánú tàánú nínú oṣù yìí ni. Omi ilẹ̀ ń wò ní fíríjì yìí kò sí ń gbé ká mú, bá a bá mú ta ní òbí wa, àmọ́ bẹ́ẹ̀ ru Ọlọ́run òdi ẹ lè mú. Bá a bá mú ìyàwó rẹ̀ mọ́lẹ̀ nù yàrá tí ń gbé àpàpà àpàpà láyé tuntun Ọlọ́run yé kú láṣẹ wájú Ọlọ́run àgbàtẹ́ ìbá gbogbo àwẹ̀ tá à ń gbà láyé ta ní òmù yín sí àmẹ́jẹ ẹ̀jẹ̀ níbo ló kù sí ìyà níwájú Ọlọ́run.
فأدي حقوقه قولا وفعلا.
Òun làwọn àfa ẹ̀rí gbogbo àwọn àfa tí wọ́n lọ kiri ká bàbá nìyí. Iṣẹ́ Ọlọ́run ni wọ́n wá jẹ́. Iṣẹ́ tá nẹ́bí jẹ́ kù ó gbé lé wọn lọ́wọ́ ẹ má jẹ́ ǹso ńlá wa ń jẹ́ yìí. Ẹnu pé àwa àfa tòní bọ́lọ́hún ó ti sọ̀rọ̀ wájú àlùkìyàmà ó kù sọ́dọ̀ Ọlọ́run. Ẹ wo ní social media ẹ ní kankan tẹ́ ẹ ń wò ń bẹ̀ mọ́ àwa àfa lẹ̀ ń wò. Èébú là ń búra wa. À ń búra wa ni. Èébú ni wọ́n fi máa fà mí. Rádaràda ni wọ́n fi máa fà mí. Ẹlòmíì ò rí tí ó polówó lórí social media má àwa jẹ́ pé bí kinní rí ọba le máa lò yìí yóò le. Àwa wò ta ní polówó ọwọ́ ajé obìnrin bí kinní rí ọba le. Kí lè fi lọ rú eléyìí wù tí ọgbà. Ìjọ tí Facebook yìí wọ ayé bọ̀, eríire tó tẹ̀lé ọ̀tayọ 200. Eríire tó tẹ̀lé Facebook wa ọ̀tayọ 200. Àmẹ́rí ibú tó tẹ̀lé ọ̀tayọ ₦4 trillion tí Emefiele kó lẹ̀. Tó ní ẹ máa bá yìí ₦4 trillion mọ̀dà alẹ̀ ná nínú èyí tí bẹ lọ́wọ́ mi. Ẹ wọ ọmọ Nàìjíríà wàlá kò ní dáa fún ẹ̀yin tẹ́ ẹ kó wo Nàìjíríà jẹ.
Amina.
4 trillion kéèyàn dá alẹ́ kí inú ná. Ìjọba Nàìjíríà àwa wò wọ́n pé ebi ìjọba Nàìjíríà ọba wa dààmú tí gbogbo wọn lè bá wa sọlẹ̀ ₦4 trillion Emefiele kó lẹ́gbẹ̀ẹ́ ni ẹ wá pe NEPA, ẹ̀yin NEPA ẹ wá àwọn ọ̀gá yín dà kí ni ṣe náà Nàìjíríà ga fẹ́ mà ẹ̀yin mínísítà bá yẹ kún wọn kí ni ṣe. Àfi kára ẹ́ńjìnì báyìí ara kìíní kan 500 mmg, ara kìíní kan 500 kb kb kẹ wá sírò gbogbo ẹ kẹ ₦4 trillion ó tún kù lẹ̀ yálà yàlà ẹ̀ sì ra tí ó sì na Nàìjíríà àmọ́ mo lè wá ń kówó sí. Ẹ gbà lọ́wọ́ Àbáṣà títí àwọn fámìlì Àbáṣà wọ́n ní wọ́n sọ pé àwọn ò lè ya olòṣì bíi Dangote. Ẹ wo owó, ẹ wo owó tí ń bẹ lọ́wọ́ ẹ̀dá tó lè sọ báwọn. Níjọ́ ìjọba Nàìjíríà tí wọ́n ń gba owó Àbáṣà tí wọ́n lé owó wa ni ẹbí wọn kí wọ́n fi ṣe fún wa. Dubai ò lómi, wọn ò lómi, omi tẹ́ wọ́n Dubai tí wọ́n kọ́ hòtẹ́ẹ̀lì kọ́ nǹkan kan sí wọn artificial ni.
Wọ́n lọ́pọlọ ni, wọ́n láwọn aṣáájú rẹ̀ ni. Ìyá aṣáájú rẹ̀ lọ́jẹ̀ Nàìjíríà á láwọn aṣáájú rẹ̀. Nàìjíríà pò fún àwọn aṣáájú ni. Àṣì ayé wa, àṣì orílẹ̀-èdè wọ̀ ni. Wọ́n wá ń sọ gbogbo òru lóko. Ẹ̀yin tẹ́ ẹ lọ gbókọ fún Nàìjíríà, àbíkọ́ lọ́wọ́ obìnrin jìn. Àwọn England mú tiwọn, England, Amẹ́ríkà mú tiẹ̀, London mú tiẹ̀, Ohio, Spain, ẹ̀ẹ́dì gbogbo tá a kà lẹ́ kò sí yà mbẹ́, Qatar, tẹ́ǹkì Qatar, ẹ bá wo kan, Dubai, ẹ wo kan. Ẹ wá fẹ́ mú tiwa ní, ẹ wá ní Nàìjíríà, ìyàwó màmá rẹ̀ àṣà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní.
فأدي حقوقه قولا وفعلا.
Saudi mú tiwọn, wọ́n ní Saudi Arabia, la ilaha illallah. Àwọn tó lọ gba, àwọn tó mú ọkọ̀ fún tiwa, àwọn amú Nàìjíríà ńlá bá bọ̀ yìí. Òṣìṣẹ́ ń ṣiṣẹ́ wá dàbí aláìṣe, ìyá ni. Ó kọ Nàìjíríà ní ọ parí sínú. Ẹni tí ọmọ ọ̀kadà gùn dẹni tó wá pàbẹ́ẹ̀tì ọ̀kadà nígbà tó ṣe pé iná electric ní fi ń ṣiṣẹ́, electricity ọ̀hún wà dà. Kálukú wa dọ̀ ọlọ́kadà ara yín, baálé ilé ọlọ́mọ mẹ́jọ, ọlọ́mọ méje, wọn bẹ lórí ọ̀kadà, wọn bẹ ní òrùn nísìnyí. Ó mọ̀rú wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo ọmọ gbóná ràn yìí ibi àjókòó yìí ní gbóná yìí, kátó tó wá pé kíní kàtà ń fún náà má báyìí bí gbígbóná di méjì. Àyàwó sí Ọlọ́run kẹ́yìn obìnrin, àyàwó sì ń bẹ lé táwọn àáfi fíìmù jagun sí tani àti tani níwájú tani. Àwọn wo jagun lé bàbá ní nǹkan mi, gbogbo abẹ́ ní sun mi, ọtẹ tọ́tù tẹ tọ́tù ń tẹ búrékì. Ẹ̀yin wá wo tani àti tani níwájú tani. Obìnrin tí ń bá ń bẹ lọ́dọ̀ ọkọ ẹ̀, tó respect ọkọ ẹ̀, tó pọkọ ẹ̀ lọ́kọ, tó mọkọ ẹ̀ lọ́kọ, tí ọ̀sọ́kọ ẹ̀ lọ́wọ́ ọ̀tá yín, tí ọ̀sọ́kọ ẹ̀ pé ẹ máa bọ́rọ̀ sọ ìlérí búmọ̀ lọ́kọ tó wù, tí ọ̀sọ́kọ ẹ̀ báwọn, tí etí tí kìí tú àṣírí ọkọ ẹ̀ àá. Bọ́bá níwájú Ọlọ́run ọwọ́ àlùjánnà sọ́dún ni. Ọ̀pọ̀ obìnrin tí ò ní yẹ lálùjánnà wọ̀ lára àwọn ọkọ rẹ̀ ti ṣàgbákò ẹ̀. Bẹ́ẹ̀ náà lọkùnrin ó ṣàgbákò ẹ̀ lára obìnrin. Àwọn obìnrin kan bẹ ní ìsáfẹ́ wo ẹ surat, mo ti fẹ́ ra gbìn ẹ̀ wálé, ọkọ ń wò ó ṣe bóun nìkan lọkọ fẹ́ ni. Àwọn ọkùnrin tó ṣe kọ́lọ̀ ní ọ̀dàjọ́ wa ń jálè kìámà. Wọ́n lè wà láàrin wa níyì, wọ́n wá fẹ́ yàwó kan, ó gbé yìí òun lọ bó mo lè pè olódó, ọlọ́gba apartment fún yẹn olódó tilé, òun sì ṣe kàkà rò. Sirat mẹ́sìsì mo fẹ́ gbé jáde ń pè máa gbé lọ, ìwọ̀n pé wọ́n nìkan náà lọ wà lọ́wọ́ mi. Èyí tájọ́ ń dira wọn kì í ti ṣe sweetheart ẹ̀ sweetheart, obìnrin mẹ́rin lòún bí. Èyí tá a lọ sọ igi fún tóun gbólódó, ọkùnrin di mẹ́rin. Sẹ́ni pé àwọn tó nílé mímẹ́ lọ́hùn-ún, àwọn bẹ lólódó. Ẹ̀yin obìnrin, ọ̀la yín ni ẹ tún sí lára àwọn ọkọ yín, ẹ má gbẹ́mi lé wa o. Be my husband, ah, it's a trust that we are atani. Àga ti kán lẹ́sẹ̀ ọmọ ni. Àbáwọ̀ àwọn bọ̀dá wa náwó sí àwọn kí sọ̀ ń gbọ́. La ilaha illallah. Àwọn ọkùnrin ọlọ́wọ́n ọba sànù wájú àlùkìyàmá á máa jẹ ìyà gan.
ومن زرع الحبوب ومن سقاها.
Àwọn tí ń gbé bọ̀bọ̀ yìí lọ.
تهوى نادما يوم الحساب.
Tó wí dáadáa fún mi.
ومن زرع الحبوب ومن سقاها.
Àwọn ìyàwó tá a fẹ́ nílé, ẹ̀tàn la fi fẹ́ wọn. Ẹ̀tàn máa ra machine yẹn fún ẹ, má wọrí láti fẹ́ mi. Máa gba ṣọ́ọ̀bù fún ẹ, ẹ̀yin ibẹ̀ ni wà ṣọ́ọ̀bù tó wà níbi tó yes central kìíní níbẹ̀ máa ti ẹ̀ máa gbalẹ̀ fún ẹ sí Lẹ́kì, báyìí pé Lẹ́kì ló fẹ́ ọ̀ àjà ẹ̀ òbí ti ń tàn Ọmọ tọ̀hún sọ wọlé tán àbá ọ wọlé tán dé ilé tilẹ̀kùn kémi náà tilẹ̀kùn ńbẹ̀ wọ́n dé sí òun wá ń gbé a ẹ bá jalè ni ẹ náwó sí ilé sí ni ẹni ajá kínní ebi kò lè bá a fẹ́ mi ni, ebi kò lè bá a fẹ́ mi ni, níbo mo fowó ọjà sí. Ẹ̀tàn ẹ̀tàn la fi fẹ́ yín wọlé torí pẹ́yìn náà ọ̀rọ̀ yín ẹ̀tàn lọ́gbà. Ramadan làwa wà nù ẹ̀yìn ṣé bó ti ń ṣe sọ́kọ rẹ pẹ̀lú àwọn oṣù tó ṣe lọ sọ́ọ́ jẹ́ kóṣù eléyìí ọmọ kó lọ àìgbọ́rọ̀ sí lẹ́nu, àìmọ́ lọ́kọ, àìmọ́ ń bá bọ́ ọmọ, àìfún lápọ́nlé, àìfún lọ́wọ́, sọ́ọ́ jẹ́ kí Ramadan yìí ọmọ kó lọ kó wá bẹ̀rẹ̀ tuntun, kó ọmọ bá lò ní dáadáa, kó ọmọ bá ṣe ní dáadáa. Bẹ́ẹ̀ náà làwọn ọkọ yín sáájẹ́ Ramadan gba ìwà tí ọ̀dà lọ́wọ́ wa kó máa kó lọ ká wá fẹ́ràn yín ní ojú. Ẹ rí òwò wa, à ń rí òwò yín, kí ló kù láti rí ma. Ìwọ ọkọ bọ́ ọba fẹ́ràn ìyàwó rẹ, òun ní jẹ́, òun ní ó jẹ́ kí ọmọ bó lọ láàrin ó ti rí ọmọ tó bí lọ láàrin. Ìyàwó ló jẹ́ àmọ̀ wọn, àwọn ni wọ́n ya fọ́tò ọ̀la kalẹ̀ fún wa. Ìjọ wa tọ́jú ẹ̀. Lópin ìgbà tóbìnrin bá ti ń hùwà kọ́kọ́ tọ́jú ẹ̀, kọ́kọ́ tọ́jú ẹ̀, kọ́kọ́ tọ́jú ẹ̀, sábà tọ́jú yìí. Ìjọ àlìkìyàmà ó máa bad. A rí ìrẹ̀ wò ìjọ àlìkìyàmà. Ìjọ àlìkìyàmà wọn ni orin wákà ìjọ àlìkìyàmà jẹ́ ma. Tèmi tómi lẹ́rù mọ́dì kan. Tèmi
tómi lẹ́rù mọ́dì kan.
Ìjọ àlìkìyàmà nìyẹn. Kálukó dùn ń bọ̀ lọ́rọ̀ wọn já sí, ń bọ̀ lọ́rọ̀ wọn yà sí, ń bọ̀ lọ́rọ̀ wọn dà lónìí. Ayé ní ìní ká ti tún ṣe. Ìwọ tó wáyé tó jẹ́ mùsùlùmí tẹ bá wàá kí wákàtí márààrún má wulẹ̀ lọ Mákà o, kí lọ wá lọ. Ẹni tí ò lọ Mákà ń kí wákàtí márààrún, kò lọ umura ń kí wákàtí márààrún, kò jẹ́ wákàtí márààrún ọjà yóò wọ àlùjánnà. Ìwọ tó sì lọ Mákà nígbà tí tó ọba wa kí wákàtí márààrún ó sì wọ náà. Wákàtí márààrún bẹ́lẹ̀ ájì ájì ojoojúmọ́ ọkọ̀ ọ̀lẹ̀ ọba wa kí o lè dá òkú ẹ̀. Ọlọ́jẹ́ Kasali, ọjẹ́ Múmínì, ọjẹ́ Bashiru, ọjẹ́ Abdulatif, o lè dá òkú ẹ̀. Kí bàbá rẹ̀ ó kú kọ́ pa àwọn èèyàn bíi mẹ́ta wọlé, ẹ má rí òkú bàbá mi kọ́ ọ̀wẹ́ nǹkan rẹ̀. Ìwọ obìnrin bẹ́ẹ̀ ti la sàlátù nasfat kọrí tẹ́ ẹ̀rọ mi àwọn léèsì tí ihò rẹ̀ gba ìkúùkù bẹ́ẹ̀ tí ń wọ̀ lọ ọbẹ̀. Ǹjẹ́ ẹ kọ́ bí wọ́n ti wẹ̀ kú? Bí ìyá rẹ̀ bá kú sóò lè wẹ̀ ẹ́. Ọ̀họ̀ jáde ní kí wàá láǹfààní nasfat kọrí kù nǹkan kan tẹ̀ ń lọ. Ó lè wẹ̀ ìyá rẹ̀. Wọ́n wá lọ lé kẹrìnlá lọ́wọ́ lọ mú ìyá tí ń wẹ̀ òkú wá, ìyá òní ẹ̀wà wẹ̀ ìyá rẹ̀ sí ọ̀rẹ́ ìwọ bẹ́ẹ̀, ìwọ mú obìnrin bẹ́ẹ̀ tán la sàlátù. Àwọn àfáà la wá dáràn, àwọn aláma wo hòhò ìyàwó ìyá kan, àwọn aláma wo hòhò bàbá ń bàbá kan. Ẹ̀kọ́ bí wọ́n ti sin lọ́wọ́ ẹ̀ mọ́ ẹ̀kọ́. Àwẹ̀ òdògún lónìí, àwọn kan kú òlé lónìí, wọ́n lọ ìtìkáfù nù. Ó dijọ́ abádarí yídì, wọ́n wá darí yídì wálé. Ìtìkáfù eríṣiríṣi ni o. Àwọn ìtìkáfù kan bẹ, ìtìkáfù òsì ni. Ìwọ tó lọ ìtìkáfù gbọ́dọ̀ ọbẹ̀ náà tí gbogbo nọ́mbà wọn ó ti wá kọ nọ́mbà wọn tẹ́wọ́ pé ọ sẹlẹ̀tọ̀ lórí ní àdúrà yìí ni mo ń ṣe lọ́wọ́ báyìí. Ẹ lágbára lọ́wọ́ ẹ̀ lè jábọ́. Òṣèlú tí tó ń bọ̀ yìí tẹ́ bá fẹ́ náà lọ́wọ́ mo sì ń bẹ ní ìtìkáfù náà. Alhaji Buhari Musa, mò ń ṣàdúrà yín lọ́wọ́, ẹ ní ṣubú o, ẹ ní ṣubú. Nígbà wọn bá gbé sí àṣojú ọ̀nà, bí wọ́n sì gbé sí àṣojú ọ̀nà máa dá kọjá. Ṣé ìwọ ni ẹ ní ṣubú tiẹ̀? Ọ̀ sì bẹ ní ìtìkáfù. Àgẹ́ lọ ìtìkáfù, wọ́n sì kó fíìmù dání. Èyí tó lóun bẹ ní yàrá ilé yìí, èyí tí ń bẹ ní yàrá ilé yìí, yọ wá gbélé yìí jáde, yọ wá wá sọ̀rọ̀ tiẹ̀, wọ́n wá ń ta lúdò, àwọn tó lọ ìtìkáfù. Àwọn kan sì ń bẹ, àwọn irú àwọn bàbá wọ̀nyí, àwọn bẹ ní ìtìkáfù, wọn ò ní rí ìyàwó mọ́, wọn ò ní rọ́mọ mọ́. Bẹ́ẹ̀ bá gbójẹ dé, ẹ̀ kàn kan wíńdò báyìí.
Wọ́n sì tẹ́wọ́ gba oúnjẹ, wọ́n sì mú páànù ìtànà, wọ́n sì gbé fún ọparí. Wọ́n bẹ ní tìkàmù, ìyàwó rẹ̀ wá gbóúnjẹ wá pẹ̀lú mẹ́sìtì, ìyàwó náà tó wá wọlé. Ah, bóòlù ẹ̀yin nìkan ṣe wá ń kóòpù bí báyìí báyìí. Ah, ní tìkàmù wọ́n ń kóòpù kíni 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 kóòpù tiẹ̀. Ọba bá Ọlọ́run sọ̀rọ̀ oníbò lẹ́sẹ̀ kóòpù bí báyìí. Ìyàwó ẹ̀ bá wọn wọ bẹ́ẹ̀ èyí káàbù ti di eríṣiríṣi. Ẹ̀sìn náà di eríṣiríṣi ni. Inú ẹ̀sìn tó rọrùn jù, ẹ̀yin tá a wá bá ní Liberty Stadium, ẹ̀sìn tó rọrùn jù òun ni Islam. Lákùnjẹ́ mọ́ ara àwọn balaba yẹn kùnrin lákùn. Wo wá mú àǹgù kan lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ máa mú àǹgù lọ́wọ́ tẹ́ máa ṣe bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ ṣe. Wọ́n jẹ́ owó kówó lọ́rùn lákùn. Sọ́gbọ́n ó mú àǹgù kan dání ni gbẹgbẹ ìlú dùn ní ọmọ ọ̀rọ̀ amú ọ̀kan wọn ń gbé kiri. Kò sí bó ti dúró ọ̀sẹ̀ wọn wíkíní ká fà wéde.
فمن زرع الحبوب ومن سقاها.
Ó ti wí yìí wọlé kan mọ̀ fẹ́.
تهوأ نادما يوم الحساب.
Ìfẹ́ yìí wọn náà.
من كان أوتي في القيامة صحفه.
Sọ pé gbogbo yẹn ń wọ̀.
بشرى له يا حبذا بشراه.
Bàbá wa àfa wa àgbà tá a wá jókòó tì ní lónìí, bóò láti déwájú Ọlọ́run gan. Á ti ṣe déwájú Ọlọ́run gan. Àlọ́wọ́ cooperative lẹ́nu mi mú lọ Mọ́kà, Ọlọ́run ní àní mọ̀ fẹ́. Ọwọ́ àgbà owó cooperative ọwọ́ amúlọ Mọ́kà. Ee tàwa ee lọ bí ànábì wa tòun towó tó mú lọ tọ́lọ́wọ̀n nígbà wọn náà ó tó wà lọ mú eyín. Àwọn ọ̀fà ilẹ̀ dáadáa, eyín ló kọ́kọ́ bá lọ. Ọ̀kan lókè, ọ̀kan nsàlẹ̀. Wọ́n wá ṣe kílà fún mo rò pé eyín rẹ̀ tóbi. Wọ́n fà ilẹ̀ wọ́n fi bọ̀ kọ̀ wá rẹ́rìn rí gbòde torí kíní eyín mọ́kàtí tó tayọ eyín ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n padà yẹ ká bọ̀ ìyá kọ́ mi ẹ̀rú ẹ̀rú. Wọ́n gbé òun láàdé, ó ní kíní eyín mọ́kàtí ó tayọ eyín ni.
من كان أوتي في القيامة صحفه.
Mo ti gbogbo ẹ̀yin náà bẹ́ẹ̀ ní yẹn lágbẹ̀ẹ́ pariwo Ọlọ́run bí Allahu Akbar.
طوبى له يا حبذا بشراه.
Ọmọ ẹ̀yà mi, èwo ló fẹ́ fi pàdé Ọlọ́run nínú ẹ̀? Àwọn tó lówó wọ́n bá wọ Ọlọ́run wà nídàlẹ́, tó bá wọ Ọlọ́run àdìrọ̀lẹ́ wọn á sì dólòsì. Àwọn tó dé èèyàn tó bá wọ Ọlọ́run wọn á jẹ́ ìdálẹ́ bẹ́ẹ̀, wọ́n bá sì wọ Ọlọ́run wọn á jẹ́ ìdìrọ̀lẹ́ wọn á dẹni tí ò ní láárí mọ́. Àwọn tí wọ́n máa bọ̀ tí ọmọ ẹ̀rọ wọ́n bá wọ Ọlọ́run wọn á lò dálẹ́ bẹ́ẹ̀, wọ́n bá sì wọ Ọlọ́run wọn á lò nígbà kan, ayé ò ní mọ̀ pé wọ́n ń lọ mọ́.
من كان أوتي في القيامة صحفه.
Bàbá wa fáwọn àgbà, Ọlọ́run jẹ́ ọdún fún yín.
بشرى له يا حبذا بشراه.
Aláàjì Nureni, ẹ fọkàn balẹ̀ àti gbogbo ẹ̀yin jàǹkàjàǹkà tẹ̀ ń bẹ lábẹ́ tẹ́ǹtì. Ọlọ́wọ́n wọlé àìsírò ara rẹ̀ yóò wọlé ẹnu wa tá a padlọ́ọ̀kì fọlọ́hún torí ìbẹ̀rù ẹ̀ ẹ̀rí ó ní kùtìbà alaykum mustazawuzu.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام.
Mùsùlùmí dandan làwẹ̀. Nàmbà túláàsì ni kìí ṣe nàmbà tí ń bá fẹ́.
Ọgbọ́dọ̀ gbà kọ́dà òkú tó kú bọ́yà bẹ̀rẹ̀ àwẹ̀ di márùn-ún bàbá yín kú. Ọlọ́run sì kẹ́, ó ní properties, ó ní access tó pọ̀. Ṣé wọ́n kú náà? Àwẹ̀ di 25 wọ́n kú. Iṣẹ́ dé Basiru sọmọ kí wọ́n làgbà wọn, ìwọ ló ti ń gbé jíìpù kí látàná jíìpù ìwọ ló ti ń gbé kí ìwọ gba 15 15 tiẹ̀. Ramoni dantiẹ̀ ìwọ ló náwó yìí Honda tí wọ́n gbé láti Canada àwọn àgbẹ̀ ẹnìkan ò tí ì pín tẹ́ ẹ̀ tí ń mú lẹ́yìn kọ̀ọ̀kan. Ìwọ gba 12 ẹ pín. Bàbá òní yóò san àwẹ̀ yìí ìbùyín láwẹ̀ Ramadana ìbùyín obìnrin tí ń ṣe nǹkan oṣù mo bù ọ pé ó dáa jẹun torí ẹ̀jẹ̀ tí ń jáde lára rẹ̀ ọ̀ ń parí ẹ̀ tá a gbà àwẹ̀ tán ẹ̀ má ti jẹ́ ọ́ rí ọ tó bá fẹ́ bá Ọlọ́run dáadáa sáà kírun alọ́ yìí lónìí ìwọ náà bá wa jẹrẹ sí bá wa jẹ gbẹ ńdọ̀la ti bẹ̀rẹ̀ àwẹ̀ rẹ bàbá pẹ́ wò nílé sánmà o sì sàgbákò wájú Ọlọ́run já kìámà bá a bá ti da pákó ní ọ báyìí gbogbo bàtà bá kọ́kọ́ bẹ̀rẹ̀ tá a ti ká sà Ọlọ́run àǹtí mi ẹ lọ náà ní òun tí gbogbo wa ń tara wa nígbà wọn fẹ́ẹ́ di mọ́kòtò ta ló ní ẹ dákun ẹgbẹ́ kó jì dáadáa kó yóò yàrá méjì ní màá bá a lọ kò sólù ẹ̀.
يا
Ọ lọ nǹkan rẹ ni ikú ló ṣú ọ̀yù. Àwọn bàbá wọ̀nyí wọ́n ní ikú ló dájú jù, wọ́n ní òsì tó dájú tó kú mọ́. Láti jókòó yìí bàbá wọlọ́run Buhari Musa mo lè lówó, bàbá wọlọ́run mo lè mọ̀ ní, bàbá wọlọ́run mo lè kọ́lé, bàbá wù mo lè mọ̀ kọ́. Èyí àwọn tí ọkọ̀ ń bẹ láyé tí wọ́n pọ̀ gbogbo yòówù tó lè ní bàbá tó rìn déwájú ó sì fi làbáyé pé à eléyìí ń sẹgbẹ́ tèmi o. Gbogbo yòówù tó lè ní. Kí wàá láǹfààní ayé tó di okó bọ̀ tó ṣe tọ́lọ̀. Ẹ wò ẹ̀yin ọlọ́lá tẹ ní èsì ilé tẹ ní gbogbo ẹ̀, àmọ́ nítorí ọ̀rọ̀ Ọlọ́run ẹ wò bẹ́ẹ̀ tí ń la agbọ̀làbẹ̀ tẹ́ǹtì. Dandan ni ká ṣe tọ́lọ́run, dandan ni, dandan ni. Ẹlòmíì bẹ́ẹ̀ kò ní èsì ilé, àwọn náà máa wá báyìí tẹ ní èsì ilé wọn bàbá yín jowú kò gbọdọ̀ wọnú mọ́tò. Dírẹ́bà ẹ̀ ìkírísì ẹ̀ kò fẹ́ dẹ́yìn mi kò ní lè o, àmọ́ fẹ́ gbádùn owó ẹ̀ nínú mọ́tò yẹn. Ẹ̀ ń jẹ́ mẹ́ta pẹ̀lú sallallahu alaihi wasallam.
يا أيها الذين آمنوا.
Ẹ̀yin tẹ́ gbèmí ọlọ́wọ́n ọba gbọ́ tó gbà pé mo lè pa ẹ́, tó sì gbà pé mo lè jí ẹ, tó sì gbà pé mo lè pé òbí wèrè, mo lè pé bí n bá ní òbí afọ́jú, tó gbà pé mi Ọlọ́run náà ní bẹ́ẹ̀ díẹ̀. Àwọn tó bí afọ́jú wọn sun oorun bíi tó àwọn náà ni àwọn náà ṣe yú yú ẹ̀ tí kọ́ ẹ̀ kọ́ mu àwọn náà ṣe bẹ́ẹ̀. Obìnrin mi ní àyà yóò tún máa bí ọkọ ẹ̀ ẹ̀ tí kọ́ mu ni ọkọ òun ni ọ̀fọ́ létí níbi tó ń sùn sí ọ̀fẹ́ kí n kọ́ mu ni. Tálá ní léèrè òsì ẹ̀ tí kọ́ mu ni mọ̀ kọ́ mu máa sì ní ètí kọ́ tọ́ wàá sì ní ìdè ni.
يا أيها الذين آمنوا.
Ẹ̀yin tẹ́ ìgbèmí ọlọ́wọ́n ọba gbọ́, ẹ̀yin tó ti pé tí n bá pa yín lẹ́kún ẹ gbà pé mi mọ lẹ́kún. Inú gbọ́dọ̀ wọn bá gbọ́ kẹlẹ́ ọmọ Nàìjíríà wà yìí ẹ wọ́n ti fi ìyà jẹ wá Nàìjíríà ni. Alówó àmọ́ bí ẹ kó sí ẹ sì ń jì ẹ sì ń pín. Bàbá wa ń tẹ gbogbo wa pẹ̀lú ọ̀rọ̀ tútù ẹ fọkàn níbo ni ká fi lé ilẹ̀ ẹlẹ́ wo ni ká fi lé ilẹ̀ òun dàtà fẹ́ fi lé. Ẹ fọkàn balẹ̀ àwọn bá yín gbé wálẹ̀ ṣé gàrí lẹ wá gbé wálẹ̀ nísìnyí làárà ní ọ̀wọ́n mọ́ àbẹ́pọ̀ tẹ́ ẹ débẹ̀ tẹ́ ẹ kọ́kọ́ yìí lù wá dì lẹ wá ré wálẹ̀ padà lẹ wá gbé àbọ̀ ṣé ọkàn tá a fi balẹ̀ tẹ́yìn òbí lọ́dún 4 yìí tán tí iná ọmọ ìjọ wa náà nì. Iná ọmọ ìjọ ọmọ Nàìjíríà nísìnyí kálukú wa gbọ́n àwa ti gbọ́n lọ́dọ̀ wa nísìnyí wọ́n bá ti kó ma mọ́sálásí lásùbà ló ti sọ ẹ dákun aago 2 sáago 1 rábànà wákàtí kan náà mo fẹ́ fi kún àwọn àfa wọn lo 30 minutes kún ìsàdúrà kíákíákíá 70 minutes ogun Ẹni Ọlọ́run bá ní ráìsì dọ́dọ̀ ẹ̀ bí egun wọn fi sí níbẹ̀ jáde ìwọ lọ́mọ. Gbogbo nǹkan bá fi lé lérí bọ́ọ̀ bá lè jẹ́ òdìdí ńlẹ̀. 1 hour àti súná àtọ̀ ẹ́ẹ́. Ìjọba Nàìjíríà ti fìyà jẹ wá àti gbọ́n dépò táwọn àtẹ ráìsì kalẹ̀ tẹ́ máa jí ibùdó lé tẹ́ máa jẹ́ dàmínú à níbo ẹ lọ wo bí wọ́n bá ti ń ṣe gan nísìnyí ráìsì ọ̀dànù mọ́ kò ṣòfò mọ́. Ẹlòmíràn wà wá yóò lọ sẹ̀kalẹ̀ báyìí yóò jẹ tààrọ̀ yóò tún máa bẹ o àtúngbé tọ̀sán dé yóò tún la sí kò ní dé yóò tún jòkó bá talẹ́ tékèwé ńlọlẹ́nu lọ́ba adélé wàá lọ ròyìn ah Haji Buhari kó mọ̀ yìí ah wọ́n ti ń kó mọ̀ Haji Buhari kó mọ̀ yìí ọ yàtọ̀ sẹ́ńgbọ̀n kan kọ̀ wá sí yìí wọn láyé wọn nísìnyí àjẹranjú àjẹfọ́lójú òsì mọ́ torí pé ìjọba Nàìjíríà ti dẹ ìyà sí ọmọ Nàìjíríà àti tọ́ ìyàwó à ń jẹ ìyà lọ́wọ́ kèsì sí ìtàn bọ́ọ̀lù bá ní ọtẹ́ lókun. Bàbá àmọ̀gbé báyìí ni ìjọ wọn wọlé bá ń fò òkè ní àdúgẹ́ o àwọn obìnrin náà ṣe àdúgẹ́ bàbá ló ń bá wa ṣe Ọlọ́run wọ̀ wá pé ẹ̀ẹ́dẹ̀ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ya ní.
يا أيها الذين آمنوا.
Ẹ̀yin àṣà youth forum táwa bá ń bànà ẹlẹ́bàtì ẹ̀rí báyìí ọ̀pọ̀ ẹ̀yin tẹ́ bá gbèmí ọlọ́wọ́n bá gbọ́.
كتب عليكم الصيام.
Àwẹ̀ Ramadana kìí ṣe ní àrífì o. Àwẹ̀ Ramadana èsì oṣù tá àrífì o. Bọ́ ọba láyà tó ọba súnmọ́ obìnrin nínú oṣù lọ́sàn gẹ́gẹ́ Ramadana o ọmọ ìyá mi bó ti ṣe bá Ọlọ́run Ọlọ́run nìkan ló lè sọ. Kìí ṣoṣù àrífì. Ẹ̀rí pé gbogbo nǹkan ní kú tàánú Ramadana ni ilé ọtí yóò kú tàánú wọ́n yà ti ṣọ́ọ̀bù wọn ó lè bàbá gbàwẹ̀ tán ilé olóúnjẹ ẹ̀ èèyàn mélòó ní àwọn àjẹun mọ́ ilé aṣẹ́wó ẹ̀ nílẹ̀ nìkan kọ́dà bọ́ lu aṣẹ́wó ṣe wá sí wọn pé ah ah ṣèbí na 30 days why you come come for this yeah, you call yourself Muslim eh? You come fuck for afternoon yóò ṣe wá sí fún yàn nínú oṣù Ramadana oṣù tí ò lẹ́lẹ́gbẹ́ oṣù tí àwọn ẹni Ọlọ́run irú àwọn bàbá yìí inú wọn máa bàjẹ́ báwo ẹ bá fẹ́ tán àánú ń lọnu o àforíjì ń lọnu o ìrọ̀rùn ń lọnu o ìkẹ́ ń lọnu o ó tún di Ọyọ oṣù ọdún mi kó tó tún wa ta ni ọ̀wá bá ṣé yóò gbé mi àbí yóò bá wọ̀ ta lè sọ pé di láàsì tó wọ́n gbà láyé kọ́lé lẹ́yìn. Àwọn kan bẹ́ẹ̀ ń lọ ayé nìsín ayọ́jẹ́ sáré ní ńgbàgbẹ́ lọ́wọ́ báyìí wàlláhì làzim kò ní sínú láyé oníjà kìámà níbẹ̀ ń bìkan nísìn aláwẹ̀ sí ni. Àwọn kan sì ń bẹ àjọ sínú àjọ kásámú kò ní jẹ sáré o ariwo lẹ́gbọ̀ọ́ o yéé àjọ kásámú ni ẹgbẹ́ mi ló tòsí kí lọ́kàn náà pẹ̀lú tòsí ìbá mú eré ẹ̀ àná òun ni kú kàn. Àwọn obìnrin wọ́n yẹ̀yẹ́ kú máa lọ́wọ́ bí kú bá dun ẹ̀yìn tó dun ẹ̀yìn ọmọlékejì tó kú ọmọ rẹ̀ sì máa kí ẹ̀yìn náà ń ta yóò bá yàwó yín sáwàdà àtàwọn ọmọ yín wàláhì obìnrin tí oorun bá kàn tí wọ́n kọ́ wá jòkó báyìí nínú ilé. Wọ́n lọ́n ọmọ dáadáa yìí ẹ máa gbọ́ obìnrin ẹ wo sẹ́wọ̀n pé inú ilé wa láwa yìí Ọlọ́wọ́n ṣàánú wa o àwa ká pa o ẹ lọ sinra èmi ti fresh ẹ mo ti fresh kìnìún kan sẹ́ni pé mo ti wọ 90 ẹlẹ́kùnrin lọ́wọ́ ètò ọlọ́ ẹ bá mi nu yàrá yìí ń sọ fọkùnrin wọn ní èmi àwa lápá ni èmi ló ń kàn wá ṣe tó ṣe pẹ̀lú mi ọjọ́ tèmi ò lè lọ n ò lè gbà ó táwọn tó ń dárò lọ́wọ́ tí wọ́n kọ́ náà wá ní wọ́n ń dárò ẹwà ayé wàláhì wọ́n tó ń bẹ́nu ayé tó ọba kírun tó kí wákàtí márààrún o ò lè rí ọ̀dọ̀ Ọlọ́run dé dáadáa. Wákàtí márààrún gbọ́dọ̀ pé àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ béèrè tẹ́ bá ti jù wá nù sàárè gbì tẹ́ pẹ̀yìndà wàhálà dé sọ̀rọ̀ kọ́ wàhálà dọ̀làtù. Alamọ̀sálì sọ́lí àlẹ́ ọ̀tà pẹ̀lẹ́ wájú pẹ̀lú lẹ́sìn oníhò ọ̀tà pẹ̀lẹ́
Rasul Karim.
Abíọ́lá ní ọ̀run orí dà. Wọ́n ní lò tẹ́ wọ́n kásùbà? Alájì, Ọlọ́run àwọn àforíjì mi àmà ni sẹ́yìn tí bá ti sọ wọ́n mi báyìí, màá ní Olúwa, mo dẹ̀ dàníyàn láti kírun àsùbá fún Ọlọ́run. Allah akbar. Mo ní mo lọ́nà ó sì gbà. Mo ní wàláhì Ọlọ́run gbà. Àmọ́dàkùn inú àwọn sọmọ pé ọmọ kéwù tàníyàn ni mo wá fọlọ́hún bẹ̀ ọ́ kọ́ orin kan kí n gbọ́, mo fẹ́ wo búrẹ́dì rẹ o. Ah, oríṣi torí ó ṣe Olúwa tó bójú mi, mo ní dákẹ́, ojú ẹ̀ ti bàjẹ́ láyé yẹn kó tó di àlùkìyámà.
يا أيها الذين آمنوا.
Ẹ̀yin tẹ́ gbèmí Ọlọ́run ọba gbọ́.
كتب عليكم الصيام.
Ọ̀rọ̀ yẹn làwẹ̀ àṣelọ́rọ̀ yẹn. Àṣelọ́rọ̀ yẹn fún yín ní dandan ni. Bàbá ọmọ àgbà, ọmọ ọmọ àgbà, ìyá ọmọ àgbà, kọ́lẹ̀ ìwà àwọn ọmọ kéékèèké tẹ̀ bá fẹ́ wọ́n gbà á. Ó lè wá bá bàbá bàbá mi. Mo ní máa gbọ́ rẹ̀ mọ́ èmi ní kí n mọ́ ti gbà rẹ̀. Ọ̀dà ìwọ náà, ọ̀dà mo ní kọjá kí n gba àgbàdo àyílà náà bá ti fa àyílà kí n ṣínú. Ẹ wò bí Ramadan ti lálùbáríkà tó. Àwọn oníkà lásán òǹgé ìkànnì wúlé ìdíwá gé ẹ mẹ́ ẹ ẹ wọn ni wọ́n fà abẹ́rẹ́ sí i, ẹ̀jẹ̀ tí wàá jáde. Ṣé ìka ni wọ́n wí ní kí wọ́n mọ́ gbàwẹ̀ àbọ̀ òfẹ́ gbà sọ́nà wọn wá mà níyẹn rẹ̀. Àmọ́ bàbá ni wàá lọ Mọ́kà, ọ̀ lọ wákàtí márààrún ọmọ ọ̀la, kí ló ń wá lọ Mọ́kà? Wákàtí márààrún ọmọ ọ̀la, kí ló ń wá lọ umura? Kí ló fẹ́ lọ sí gbẹ̀ ọkàn lọ ọ̀sọ̀wọ́nù ni, òfowó ṣòfò ni. Umura ní bẹ́ńlẹ̀ yìí wákàtí márààrún, hajj ní bẹ́ńlẹ̀ yìí wákàtí márààrún. Òkì à ń lọ Mọ́kà, kí ló fẹ́ lọ sí? Ọ̀sẹ̀ sátáìsì lọ ni. Àwọn aláàjì lórí ni àwọn òṣèlú wa, ọlọ́wọ́ sàrò ẹ̀ńjọ́ kìámọ̀. Àwọn tó wá kó àwọn tó gìlọ ájì, àwọn ọmọ tí wọ́n lu tí mẹ́rin márùn ọkùnrin, wọ́n lu tí mẹ́rin márùn, àwọn ọ̀gá òṣèlú wọn kó wọn lọ ájì. Àwọn kọ́kọ́ ń dé Mọ́kà tí wọ́n ṣẹ̀rù kalẹ̀ báyìí. Gbogbo orúwa báyìí tá a gbé ẹ Ọlọ́run o, ilé Ọlọ́run ní mọ́sàjẹ́ bàbá mi ó dé èèyàn Ọlọ́run, Ọlọ́run jẹ́ rí ìyá mi yàn téèyàn máa ṣàdúrà. Àwọn ọmọ olùsí tí wọ́n kó lọ, wọ́n ju báàgì lẹ̀ tí wọ́n dé bẹ́tìlì àti tó ní a ọmọ fọ́ àǹgùn lẹ́yìn mísà yé ẹ bá wọn tẹ́ kó lọ Mọ́kà, ẹ bá wọn wèrè tẹ́ kó lọ Mọ́kà. Wọ́n kọ́kọ́ wá lọ lé yín náà, omi ìsìn méjì yìí, oṣù méjì yìí láti ìgbìyànjú kan sálẹ̀. Kí ni wàhálà? Àwa ni ọ̀dà ní àrùn àṣùbà ọ̀wá ń ṣépè. Sẹ́nu ẹni tó gbọ́ Ọlọ́run gbọ́ nìwọ náà wà. Ọlọ́lẹ́yìn tẹ́ bá wá gbà mí gbọ́. Kutiba alaykumus siyam, dandan ní àwẹ̀.
كما كتب على الذين من قبلكم.
Bá a ti ṣe lọ́rọ̀ àyàn fáwọn tó ṣáájú yìí lọ, ẹ̀yin nìkan kọ́ lè kọ́kọ́ gbààwẹ̀. Musa ọgbàwẹ̀, ìgbà ọgbà tiẹ̀ ọgbà ó gbé 30, ó mú pákó, ó kìwọ ẹnu ńlọ mùnájá. Nígbà tó dé mùnájá tó wà tọ́lọ́wọ́ ti máa ń sọ̀rọ̀, Ọlọ́run wọ Musa, àwẹ̀ rẹ ti pé. Mose wò ó ní àà ó ti pé yìí wàá fẹ́ kẹ́nu mi ó rùn sí wọ lóhùn. Ṣé Ọlọ́run wò òun rí orí Ọlọ́run? Àmọ́ wọ́n jọ máa ń sọ̀rọ̀ tí ọ̀sẹ́ nìkan ti ń ṣe kò sí sàkúta láàrin wọn. Ibẹ̀ là ń pè ní mùnájà. Musa bá ń fọ ẹ̀yìn jẹ ah, ó ní ìfẹ́ kẹ́nu mi ó rùn sí ọ ni. Ọlọ́run ní ah, òórùn ẹnu aláwẹ̀ gan-an ni mo fẹ́, torí kó oorun pákó lọ́dọ̀ mi, torí òórùn ẹ̀ lọ́gba 10 sí. Àwẹ̀ Musa lógójì. Wàláyé sábà ní ọ̀la láàkírun o, káfá kan wá bẹ̀rẹ̀ wá ní ẹ̀dá gbogbo ẹ̀ ń jàmá, ọlọ́wọ́n tó dáa fún yín, ẹ̀já dà ní ẹ̀sọ́rọ̀ Ọlọ́run, ẹ̀já fi mẹ́ta mẹ́ta fún àwẹ̀ yìí. Àwọn yóò gbé kí ni wọ́n wí? Kẹ́ mẹ́ta mẹ́ta fún mẹ́ta mẹ́ta kọ́ ẹ̀ ṣe pé ní ọgbọ̀n ọgbọ̀n. Bọ́lá bá ní a máa fò sí ìdàgbà kí lè bẹ́ẹ̀ sí. Àwọn kan bẹ láàrin wa, oṣù 3 wọ́n fi gbàwẹ̀, wọ́n gba Rajab, wọ́n gba Shaban, wọ́n gba Ramadana, wọ́n sì ní sọ fẹ́ nìkan pé àwọn ń gbàwẹ̀. Tẹ́ ẹ bá ní oúnjẹ ní alájà ni kò ṣe jẹun tó ń sìn àti wọ́tàmẹ́lò àti kò ṣe jẹun pé tó ń sìn ní ìsìn gbàwẹ̀. Ìwọ wa gbọ́dọ̀ gbàwé arúgbó kọ́ ọba tíjẹ́ méjì péré ọ́ dànù ni bí apẹ̀rẹ̀. Wọn gbọ́dọ̀ kí ọ, wàhálà ó dé ni. Ọ̀rọ̀ yẹn ní mú yín àwa ṣe bẹ́ẹ̀ la'allakum tattaqun.
Bóyá ẹ tiẹ̀ bẹ̀rù àwọn náà. Ẹ̀yin àṣà Youth Forum táwa bá ní Liberty Stadium lábẹ́ umbrella bàbá wa àlùfáà wa àgbà. Ẹ jẹ́ sọ̀rọ̀ méjì fún yín ká sì fàájì pẹ̀lú kí kékeré kan káwa gba owó fún wọn jàmá.
Subhanallah.
Mímọ́ Ọlọ́run, mímọ́ Ọlọ́run.
Alladhi bayyana lana kulla shay'in.
Ẹ̀yin àṣà Youth Forum, mímọ́ Ọlọ́run ọba tó ṣàlàyé gbogbo nǹkan fún àwọn ọmọ Ànábì Ádámà.
Wa farraqa bayna as-salihina wal-fasidina.
Ọlọ́run ọba yìí ó tún wá fi ohun ìyà ó fi sáàárín àwọn ẹni ire àtàwọn òbílẹ̀jẹ́. Ó já mọ̀ pé àwọn òbílẹ̀jẹ́ ni àwọn ẹni ire.
Wa 'allamana awsafahum.
Alájì wa Nuraini wà lámánà àwòsàn Ọlọ́run wá fi mà wá ìròyìn wọn, ìròyìn àwọn ẹni ire àti ìròyìn àwọn ẹni ibi, ìròyìn àwọn ẹni dáadáa àti ìròyìn àwọn ẹni ibú, ìròyìn àwọn aláníyàn rẹ̀ àtàníyàn bú. Ọlọ́run ó fún ìyá sí báyìí, àwa fi ìròyìn wọn mọ̀ wá.
Man huwa shakhsun salih.
Ẹ̀yin àṣà Youth Forum ìtẹ̀ béèrè ta lè èèyàn rẹ̀, ta lè ní rẹ̀.
La yakhfa awsafuhum bayna al-anam.
Àwọn ẹni rẹ̀ nínú ayé, ẹ̀yin àṣà Youth Forum, àwọn ẹni rẹ̀ nínú ayé kí ló wí?
La
Láyà kàfá àwùsọ fàwọn ìròyìn wọn ò lè pamọ́.
Bayna al-anam.
Láàrin gbogbo ẹ̀dá tọ́lọ̀ ń dá.
Illa ala man zahaba nuru aqli.
Àwọn tí ròyìn wọn lè sápà máa fún àyàfà àwọn tó ti pé ìmọ̀lẹ̀ ọkàn wọn ti lọ.
Wa da'afat basiratuhu.
Ìrìnà wọn sì ti lẹ.
Ahlu salahi.
Àwọn ẹni rẹ̀, àwọn ẹni rẹ̀ ẹ mọ̀ wọn. Èmi sọmọ Ìbàdàn Ìlọrin mo ti wá. Mo ti wá mọ̀ pálá yìí lórí ni ẹni rẹ̀. Ibo ṣe rere ni. Rere ló ṣe ń jọ́ náà. Ìyá yìí sì kọ́ ló ti ṣe.
Man hum ahlu salahi.
Ọlọ́run kẹ́kẹ́ bàbá wa Adédìbú. Ọlọ́run bàbá yáàfin ẹ̀.
Amina.
Bàbá dáadáa. Àwọn ni ọmọ là tó wókọ. Bí fẹ́ẹ́ bá ti ń gbé fún òun náà náà lọ ni. Kò sí tí ò sí lọ́dà bàbá. Bàbá lérí ẹ̀ yìí, ọba àwọn chief commander of eré yíyí, ọba àwọn mọ̀lẹ́tì. Bọ́ọ̀bá ní yẹ ó lè fàjàgbọ̀n. Àwọn pírẹsidẹ̀ntì ìjàgbọ̀n ń bẹ lọ́ndà bàbá Adédìbú. Bàbá sì máa fowóre san oore. Ilé tí wọ́n ń kọ́ fún ọmọ àfáà wọn, làyìlà ọlọ́wọ́ fúri ní bàbá Adédìbú.
Amina.
Mo wà lọ́dọ̀ wọn, mo jókòó tí wọn bẹ́ẹ̀ ti jókòó yìí, èmi jókòó báyìí, Azeem jókòó báyìí, èmi jókòó láàrin ti bàbá. Bàbá wa ní sheik, mo ní nà ọmọ tẹ rí yẹn ẹ sìn mi lọ àjọ débẹ̀ nísìn. Ilé àfáà mi, bàbá rẹ̀ là àfáà mi tó kọ́ mi lárúkọ rẹ̀, wọ́n wá fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, mo wá fẹ́ kọ́ ilé náà, àwọn àdó labádé rẹ̀. Lẹ́yìn àwọn bíríkìlà, àwọn ju jígà lọ́wọ́ ni. Nígbà wọ́n gbọ́ pé bàbá rẹ̀ di gidi, ó jígà sí gbàgbé jígà, ó pọ́n pọ́n gbàgbé. Mo wá dúró lẹ́yìn báyìí pé ìwọ lọ́wọ́ láì bàdà lọ́wọ́ láì bùbà lọ́wọ́ pọ́npọ́n ní yí lọ láàrin ni ó ní. Bàbá wa ní bọ́ síwájú ní ilẹ̀ ti yín dà. Àwọn àgbà wo ló wà ní wọn ní bàbá kìíní wà ní pé wá. Níbo ni ilẹ̀ ti yín dé? Ọ̀ya kìíní tí tẹkúlù tí wọ́n máa fi wọn kẹ́wọn. Bàbá sì mú jáde wọn ní ọ̀ya ẹ̀wọ̀n ti yín kárì. Wọ́n wá wọn ilẹ̀ tí wọn. Àṣà àwọn tọ̀hún fẹ́ gbàbẹ̀ lọ́wọ́ wọn ni. Wọ́n wá wọn wọ́n wọ̀n wọ́n wọ̀n. Ńgbà wọn wọ̀n tán. Bàbá ní búlọ́ọ̀kù ọmọdé nísìn, sìmántì ọmọdé nísìn, àwọn bíríkìlà ọmọdé nísìn. Wọ́n bẹ̀rẹ̀ lónìí. Wọ́n fẹ́ kọ́ dúkì kọ́ wá ya Máàpù bó ti fẹ́ kí n bọ́ ọkọ̀ kọ yà wá fún mi. Ìwọ kọ́ ni ń kọ́ fún o, àáfàá mi ni ń kọ́ fún.
من هم أهل الصلاح؟
Wọ́n ní bàbá kí ló dé tẹ burú báyìí? Bàbá dé ní bàbá bá sọjọ́ ní ah bàbá ẹ ti burú jù. Ó ní ẹ wọ́n bí wa pẹ̀lú aburú ni. Wọ́n bí wa pẹ̀lú aburú bí táwa yìí. Bàbá dáadáa wọ́n wá ro wọ́n ro ẹran kalẹ̀ báyìí. Àfa ẹran léyà wọ́n ro kalẹ̀ báyìí. Àfa ilé ajé mi ní mú yìí máa jáde lọ. Àfa ilé arọ́mọkálá mú yìí máa jáde lọ. Bó ti pín ẹran tán, ọ̀sẹ̀ tó wá kú ráìsì ńlẹ̀, wọ́n tún fẹ́ bẹ̀rẹ̀ ráìsì náà yá. Mo wá fún la mo ní bàbá yìí ń lọ lórí ẹ ti há ẹran tán, ráìsì lẹ́tọ́ fẹ́ máa há ẹ. Ó ní ṣé owó láàfẹ́ yìí, owó láàfẹ́ ń tọ̀ ń bò tí ní owó láàfẹ́ yìí. Èmi dákẹ́, wọ́n há gbogbo ẹ̀. Nígbà wọ́n há tán, mo ní bàbá mo fẹ́ máa lọ Ìlọrin. Ó sì kọ kìnní kékeré kan, ọlọ́mùsà bá ń ké Jibril ọmọ rẹ̀. Jibril ọmọ wọn dáadáa ló ń kó kékòkè, òun náà ti kú lọ́nkọ́ bá yá fi ẹ̀. Júbì wọ́n ní júbì bàbá ń pè é, bàbá ó sì fi hàn báyìí owó nínú ọgbọ́n wọn ṣe nígbà wọn ń fa àbò pẹ̀lú pólíbàgì. Wọn ní àbí mi àbáwọn mi àbáwọn wọ́ọ̀dù kan wọn ní musa jòkó bí mo jókòó ọkàn mi ti ń ronú ẹ̀ lọ́nà o. Nígbà wọn gbé dé, bàbá ní ṣé 1.5 million kẹrẹ kẹrẹ ráìsì ẹ máa lọ lé sẹ́ẹ̀rí sẹ́ẹ̀rí ìtọ́ ga pupa o, ẹ̀rọ ayọ̀ bíi 200,000 fún òun ní ọ̀gá àdìyí níbi tẹ́lẹ̀ ó ti sàánú yìí tẹ́lẹ̀ fi máa lọ. La ilaha illallah. Oore ìwúdàkùn kí ni ìwọ ṣe sáyé tá a máa fi rántí rẹ báyìí? Kí lèmi ó ṣe sáyé tí wọ́n máa fi rántí mi báyìí? Ta ló ràn lọ́wọ́? Ta ló fà sókè? Ta ló dáa fún lẹ́gbẹ̀ẹ́ rẹ̀? Ta ló dáa fún? Ọ̀gá ń bẹ lọ́dọ̀ àlè nínú ilé, dírẹ́fà ọmọ tó bí ju tọ̀gá lọ, ọmọ méjì lọ̀gá bí, dírẹ́fà tí ń wa ọ̀gá márùn lòún bí. Níbi iṣẹ́ àrìn ló sùn sí báyìí kí n retí ọ̀gá ó sùn lọ, ọ̀gá ń gbádùn lókè, dírẹ́fà bá sùn, ọwọ́ ajáde hàn hàn arábìyí ẹ lè ṣe kẹ́ má sùn, ọ̀yà jẹ́ á máa lọ nítòtẹ́ẹ̀lì. Ìyàwó tiẹ̀ náà mẹ́lẹ̀ wọ mẹ́lẹ̀. Ta ló dé èèyàn lábẹ́ rẹ̀? Bóun ló sìn wájú Ọlọ́run? Ayé tí ò nítumọ̀, ayé òfìfo, ayé tó tètè bọ̀ bá lò lóògùn oògùn tí í jẹ́ òkú. Àwọn ọ̀rọ̀ kan tẹ́ ń pa fún ayé ọ̀hún pé àwọn bàbá wa mí wọ́n mí èyí wọ́n wá lò ká kan bẹ́ẹ̀ nínú ara wọn. Irọ́ mọ̀ ni, wàláhì irọ́ ni. Ọlọ́run ṣe nǹkan, ó ti fún wa táìmù tá a kú láyé. La ilaha illallah. Bí táìmù ní bá tó, la yastakhiruna sa'atan wala yastaqdimun. Ọlọ́run ní bọ́ba ti tó táìmù tí mo kọ fún ọ tó lò láyé, kò ní lé ìṣẹ́jú kan, kò ní lé ìṣẹ́jú kan. Yaani òkà kan bẹ́ẹ̀ bí ẹsẹ̀ ẹ̀ ń náà ní ọ̀jẹ̀ wọn ó kú. Irọ́ ni. Ẹ̀yẹ gé àtàǹpàkò wọn, wọ́n tún sọ àbúrò bàbá dáàbò. Ẹgẹ́ yóò kú. Kálukú lọ́wọ́ nítan lẹ̀. Irú ìtàn wo lèmi rí òfin lẹ̀? Afáyàyà.
من هم أهل الصلاح؟
Àwọn òun gbé ẹlẹ́ni eré.
هم الذين
Òun làwọn ẹni tó ṣe pé
يقومون بحقوق الله تعالى.
Òun ni alladhina yaqumuna bi huquqillah. Àwọn tó dìde tí wọ́n dúró pẹ̀lú ìwọ̀ Ọlọ́run, ìwọ̀ tọlọ́run wọ́n fún un. Ó ní akínú ìwọ̀ Ọlọ́run, ó ní àṣẹ dáadáa ìwọ̀ Ọlọ́run, ó ní atọ́jú ìyá wa àti bàbá wa. Díndín oṣù 9 níyà wa fi rù wá káàkiri. Ó pàdé oṣó, ó pàdé àjẹ́, ó pàdé olóògùn bú, ó pàdé olóògùn re, ó pàdé èèyàn jákujàku. À á sì ń bẹ nínú ẹ̀ ń bẹ̀ tí ń gbé wa kí. Ó tún wá bí wa tá a tún wá mú ọyàn yìí àmúmúmú lórí ọyàn kọ̀ọ̀kan nípò tí ń bẹ lórí ọyàn yẹn, ihò márùn márùn ní bẹ́ẹ̀, ihò márùn bẹ lórí eléyìí, ihò márùn bẹ lórí eléyìí. Ihò kan ó ní tó túmọ̀ sí, ihò kan ó ní tó túmọ̀ sí. Bọ́ ọ bá mu márààrún, tó o bá mú kan, yóò affect lára rẹ bó o mú kan.
Lára ẹ̀dá. Ìyá ni kí ló fi sálẹ̀ sàn? Kí ni wọ́n ń jẹ? Kí ni ìyá rẹ̀ ń jẹ? Irú aṣọ wo lọ ń wọ? Irú aṣọ wo ní bẹ́ẹ̀ lọ́rùn ìyá rẹ̀ tó bí ọ sáyé? Bí ọba bí ọjọ́ jẹ sẹ́nitọ̀, bí àwọn ọba bí ọjọ́ jẹ mínísítà, bí àwọn ọba bí ọjọ́ jẹ olódòdó tí ń jẹ pírẹsidẹ́ntì nísìnyí, kí ìyá ni ọmọ bí. Ó yẹ ká tọ́jú àwọn ìyá wa. Èyí ṣe jọ tọ́jú ìyá rẹ̀. Tó o bá ti tọ́jú ìyá rẹ̀, tó tọ́jú bàbá rẹ̀, tí wọ́n gbádùn táwọn méjèèjì ń rí ìnira, ó lè wà lìjánná o. Fàwẹ́lẹ̀ fún wa ká máa gba nǹkan wa lọ o. Fìrúnlẹ̀ fún wa o, yá máa kí nǹkan wa lọ o. Àwọn méjèèjì oko wọn kalẹ̀, ọwọ́ akọrí umura. Àwọn wa ń jẹun tí wọ́n rí umura rẹ̀ nìyá rẹ̀ àti bàbá rẹ̀. Ọmọ tó bá bá bàbá rẹ̀ àti ìyá rẹ̀ láyé, tó bá tún wá wọ nígbà kìámà, eré ibú lọ bá ọmọ náà. Ó tọ́jú wọn, ó kẹ́ wọn lójú, ó kẹ́ wọn nímú. Àwọn ìyá wa, àwọn ti sin ni wọ́n ń lo pampasì. Àwọn ìyá wa ká aṣọ kúrò níbi tán, wọ́n wàá gbé pò wá sí abẹ́ ìtàn wọn. Látara tán wọn méjèèjì láti máa wá gbà yàgbẹ́ sínú oko. Àwọn tòní pampers ni, àwọn tí kò wọ́n dè. Rárá, mo ní kó lọ gbé kún ọ̀run wa kó wá rí pampers fún àwọn ìyá nù. Àwọn bẹ́ẹ̀ lu yàrá pẹ̀lú ọkọ tí wọ́n ń ra àwọn ọmọ bẹ́ẹ̀, ọmọ wa ń ṣe máa ẹ̀ ẹ́ gbé gbọ́dọ̀ tẹ́kí ọmọ yẹn nà. Ọmọ yẹn wà láàánú yín, kò gbóòrú ẹ̀yìn. Gbogbo wa tá a jókòó yìí la gbóòrú ẹ̀yìn láàárọ̀ kùtù tá a jí. Ó àfa, àwọn ìyá wa ti pa wá, ooru ẹ̀yìn là ń gbà á gbà láàárọ̀. Ẹ̀yìn ọ̀gbà yìí mọ́ ooru wájú lókùtà yìí ń gbà wájú ni bí olùsì bí wọn ò fẹ́ lómi, ó fẹ́ lè kú èé sin láì sẹ́sìn. Àwọn ẹ̀sìn gan sin ni tó wá ṣe dáadáa sí wọn. Ọyàn tá a mú, ọyàn táwọn bàbá wa ranjú mọ́ tí wọ́n rí lára àwọn pọ́yàn lọ́nà ló tó báyìí, àwa náà la lálà sí ẹ̀ la mú asódi nǹkan mímọ́ wọn gbáyà, kí la san fún wọn.
متواجه عند والديه.
Ẹni rẹ ẹ̀yin asa yóò fọ̀rọ̀, ẹni rẹ tẹ̀ béèrè yóò jẹ́ ní tí ó máa tẹríba fáwọn bàbá rẹ̀ àti ìyá rẹ̀.
وأنه البر بوالديه.
Yóò sì yọ ọmọ rẹ̀, ọmọ rẹ̀, ọmọ rẹ̀ yóò jẹ́ fáwọn tó bí.
المحسن إليهما.
Yóò máa sí dáadáa sí bàbá, yóò máa sí dáadáa sí ìyá. Àwọn obìnrin wáyé rí nípa ọmọ bíbí púpọ̀. Ẹ bá wọ ọmọ sọlá Amẹ́ríkà náà, ẹ bá fún fíṣẹ̀yìn méjì tẹ bá wá pè é. Ọkọ mi sọlá tọ ta lọ́wọ́ amúlọ́mí mi àti bàbá rẹ̀ bá a gbọ́ mọ́ mi, ẹ̀yin gan nọmba wá mi lè pe dádì wá bí tọ tí dádì bá nù tí wá bá wa ẹ dádì àmàmúlé lọ́wọ́ kẹ́yìn máa bọ̀. Gba fóònù kọ́ bá bàbá rẹ̀ sọ̀rọ̀. Dádì, àní mo fẹ́ kí àwọn alájà kí wọ́n bá mi tọ́jú àwọn ọmọ ìbejì lọ́rọ̀ mi ká bí tọ ọmọ yóò lè tọ́jú ọmọ kan rí. Èmi náà ni mo fi ẹ mo jẹ́ kó mọ ọkùnrin kò sí kò dẹ̀ níyàmọ́. Mo fẹ́ kẹ́ yọ̀dọ̀ àwọn alájà. Bàbá náà wàá gbé tó sì mọ̀ pé yọ̀ọ̀kan yìí mo ní ìyá yín nìkan náà ní lọ́wọ́ mi. Wọ́n sọ bàbá wọlé kólóńgbòlù o, yóò máa béèrè bó wọ́n ti ń tẹ̀ wá. Ẹ̀yin ọkùnrin bẹ́ẹ̀ bá gbọ́n nígbà ń dàgbà lọ yìí, ẹ tètè fọmọ kékeré kan tẹ̀yìn ọ̀dọ̀ jọjọ alẹ́. Àwọn ìyá ni ọ̀nà Amẹ́ríkà, bí ọ̀nà Amẹ́ríkà, bí ọ̀nà Port Harcourt, bí ọ̀nà Port Harcourt, yóò lọ bìkan, ó lè lọ Ghana, yóò lọ tọ́jú ọmọ o. Bẹ́ẹ̀ bá nílẹ̀ àká yìí, ẹ tètè fẹ́ kan tọ́jẹ́ kékeré tẹ́jọ́ lóra yígbó. Àwọn ìyáálé wọn yóò kó lé o. Àwọn ọmọ wọn pè wọ́n kó wá tọ́jú ọmọ o. Ẹ rí tẹ́ lè ṣe sí o, ẹ rí tẹ́ lè ṣe sí. Wàláhì bí ti máa yín sọ̀rọ̀ yẹ yọ̀kẹ́lẹ̀ mi náà nílé, àbí mi ti ń dọ́gbọ́n ń dọ́gbọ́n. Ẹyọ kan mo ní, àmọ́ tí wọ́n á wò pé ọjọ́ alẹ́ ń bọ̀, àwọn ọmọ yóò pè ya wọn, wọn á ní wọn bá tọ́jú ọmọ. Èmi nìkan wá dúró nù pé ní màá pọ̀ ọmọ nílé àdúgbò wọn ní ọ̀pọ̀lọpọ̀ dáhùn nínú òrùn yìí yóò máa rán lẹ́wà. Kí n yá fẹ́ kékeré kan tí ó tó kò ní gbó lẹ́nu déédéé ọmọ èké lẹ́gbẹ̀ẹ́ bá bùn 10,000 yóò fẹ́ kí mi pa irú ẹ̀ ń tẹ́lẹ̀ ń tètè máa bò láti sìn nífẹ̀ẹ́.
المحسن إليهما.
Ẹni bá níyàwó kan, ìyàwó rẹ̀ lọ fẹ́ràn. Bàbá wa, bẹ́ẹ̀ bá níyàwó kan, ìyàwó ẹ̀.